Oya
Small in the building.
We see this year, we go see next year.
Yes, sir.
We blow this year, We go blow next year.
Yes, sir.
We dey ball this year, we go ball next year. Àtíkè lakùn,
Hey, T-boy don
Bàtà dídì is a bitch. Ọmọ bẹ̀rẹ̀ dey smell fine. Ọmọ yẹn lọ́ba Gandhi. Everybody dey para, para, para mita.
Hey, T-boy don
It was very slow before, before. Nobody meter meter. Ayin, ìfẹ́ jẹ́ńbẹ̀. Bá tó fẹ́ kó pẹ́ńbẹ̀. Ọlọ́pàá generator shine. Ayin, ẹ fi ilẹ̀ o. Iná ló lò ó fẹ́ ṣáná wọlé nìyẹn o. Ayin. We see this year, we go see next year. We blow this year, we go blow next year. Àwọn tèmi kí wọ́n bá àwọn ilé ìkàlàkù, àwọn kọ̀ọ̀ṣà, àwọn ní ọ̀ràkù. Ilé yá ti dé wọn ra màálù wọn para ara. Bẹ́ẹ̀ni ní sọ́mi fi ṣàpíṣọ̀ yẹn sórí Instagram. Abẹ́gìsà, dákúnjọ́, jẹ́kìsà, ìjọ ìsórí Instagram. Báwo tèmi lójú ẹlẹ́gbàá, ó sọ ní lẹ́gùsù, lẹ́gbẹ̀ẹ́ kìíní ní bẹ́lẹ́gùsù. Ọ̀gá